Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
آدم ونوح وإبراهيم وموسى وعيسى وما بينهم من النبيين والمرسلين صلوات الله وسلامه عليهم أجمعين. بسم الله الرحمن الرحيم. يوم يأتي، يوم يأتي لا تكلم نفس إلا بإذنه، فمنهم شقي وسعيد. فأما الذين شقوا ففي النار لهم فيها زفير وشهيق خالدين فيها ما دامت السماوات والأرض إلا من شاء ربك فعال لما يريد. وأما الذين صدق الله مولانا العظيم.
Sadakallahu alazim. Tọ́ Ọlọ́run kó fún ọ ní àlùbáríkà, àwọn Ọlọ́run kó fún ọ ní àlùbáríkà. Láì ní fa ọ̀rọ̀ gùn mọ́ lérí ìjókòó yìí, bí Ọlọ́run bó ti ṣe fún àwọn bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori, gbogbo ayé ní fẹ́ gbọ́ wọn, gbogbo ayé ní fẹ́ rí wọn. Ọlọ́run wájú òpin ó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Mudirul Markaz náà. Bẹ́ẹ̀ náà nílé Ọlọ́run Kaaba tí èèyàn máa ń lọ ní gbogbo gbàgbọ́ pé tí wọ́n bá fètò sí Kaaba, wọ́n tiẹ̀ ti bà á jẹ́, oríṣiríṣi irú wọ́ọ̀gìrì wa ní ọmọ wa. Bẹ́ẹ̀ ni láàrin ìṣẹ́jú 2 tí bàbá wo lóyún àyè, ìṣẹ́jú kan la ti lò yìí, ìṣẹ́jú kan yòókù tó kù makirifóònù ọmọ lọ sí ọ̀dọ̀ wọn lábẹ́ àṣẹ àfa àwọn àgbà bàbá wa Rọ̀ísù Nìkọ́bà Ustaz Dr. Yusuf Juma Ali Ilala. Wọ́n ní ọmọ kan lóhùn ní orin ẹsẹ̀ kan, wọ́n ní kó kà fún bàbá wa ní ìṣẹ́jú kan. Ibrahim Dasuki.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. هذه قصيدة نونية ترحيبية بفضيلة الشيخ مولانا مدير المركز حبيب الله آدم علي لوري OON أدام الله حياته ورعاه. مطلعها حبيب الزمان. حبيب الزمان عالم متجدد تكي فصيح فاق كل بعرفان، وأنت كبار في النداء حبيبنا كذا المورد العذب للصادر الظمآن، ولم أرى درغاما كمثلك باثلا شجاعتك العظمى لدينا كبرهان، وأنت كسيف تقطع الأمر بالحجة وقولك مقبول بحجة رجحان، ورثت علوما يا حبيبي وحكمة حكيم سليم فقت كل بالتبيان، وكم من أناس طاب كل أمورهم بشمتك
العليا وعمل بإنسان.
Barakallahu fi Ọlọ́run jọ ṣe àlùbáríkà, Ọlọ́run jọ lọ́ àlùbáríkà. Gbogbo kálukú aláàlọ́ mọ̀ pé báwa wá ti kọ́ wa wípé iṣẹ́ ńlá lórí kéwú, ìjàgbá lórí ọmọ sùkúù, kẹ́ni ọmọ ìpìlẹ̀ nígbà bàbá aláwo ń kọ iṣẹ́ ńlá lórí kéwú. Nísìnyí mákìrìfọ́ọ̀nù ọmọ lọ sọ́dọ̀ àwọn bàbá wa àfọ́ àwọn àgbà Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz. Wọ́n tọrọ àdúrà pẹ̀lú ẹnu àṣẹ àtẹnu àgbàlagbà fún bàbá wa tí ó relé. A sì ní ẹ̀ka, a sì gbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo àdúrà tí a bá tọrọ yóò bá bàbá, yóò sì rí bẹ́ẹ̀. Ntí àdúrà ntòkù ní ìdínísì kò ju àdúrà náà lọ. Mọ̀kíbọ̀ náà máa lọ sọ́dọ̀ àwọn bàbá wa àfọ àwọn àgbà nísì.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo àwọn àlùfáà, pàápàá jùlọ àwọn àlùfáà wa àgbà tí wọ́n wà ní ìjókòó bí. Ní.
Kí n gbé ní ọ̀tún mi, àwọn Professor Hamzat Abdulrahim, àwọn àlùfáà wa àgbà, àwọn tí wọ́n kọ́ gbogbo wa, àwọn Sa'adatu Dr. Sheikh Yusuf Juma Ilala, waziru gbogbo Òjòkú, àwọn bàbá wa imam, gbogbo àwọn alfa, lẹ́yìn náà gbogbo àwọn mẹ́yànmẹ́yàn wa tí wọ́n wà ní tàbá lórí ìjókòó. Ojú mi ò lè ojú àlejò ti rí. Ẹ dákun, bí n bá mọ orúkọ àbí tí n bá dárúkọ, ẹ ṣe ẹ gàfárà mi díẹ̀. Àmọ́ ẹnìkan tí mo mọ̀ ń lè dárúkọ ẹ̀ náà ni Haji Abdulrazak Abbas. Àwọn bàbá wa, gbogbo àwọn ọmọ bàbá pátápátá tó fi dórí ó bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ tó fi débi tí ó dé, lọ́kùnrin lóbìnrin, àti pàápàá jùlọ ẹnjìníà Kalẹ́ Kàwú. Àtọ́lágbé àti gbogbo wọn pátá náà ni mo kí pé a kú ara fẹ́ra kù. Kọ́lọ́wọ́n bá kí ó bá wà ṣe àlékún ìkẹ́ kó bá ṣe fún bàbá. Ládùúgbò bí àwọn àlùfáà wa, aláwọn àfá tí wọ́n jẹ́ tí wọ́n kọ́ wa ń kéwú tí wọ́n wà ládùúgbò. Bàbá wa ìmáàmù Agaka, Dr. Saadat Dr. Abdulhamid Shuaib, lẹ́yìn náà Saada Dr. Al-Professor Abdulbaki Shuaib Agaka ń bí náà. Ṣáájú gbogbo àwọn gbogbo wọn náà mú kí tí wọ́n bá sí lórí ìjókòó ń bí wọ́n wà ń bí pẹ̀lú wa. Àwọn àlùfáà tí wọ́n ti lo àdúgbò ń bí tí wọ́n sì lórúkọ tí wọ́n ní báṣe pẹ̀lú àwọn bàbá Sheikh Adam, àwọn bàbá wa àfá Agaka Abdulkarim Agaka, kọ́lọ́n kó bá bùkú kẹ́ wọn àti gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Bàbá wa Ibrahim Fọlọ́nṣọ́ Kàwú tí wọ́n ṣíwọ́ ṣẹ́ yìí, èmi mọ̀ wọ́n látara ìlò papọ̀ pẹ̀lú bàbá wa Àjẹta, pẹ̀lú àwọn bàbá Sheikh Adam, pàápàá jùlọ lọ́dún tí ní 1970 77, 78, 1978, nígbà tí Markaz ń ṣe Silver Jubilee, tí bàbá wa ọlọ́lá wa, bàbá wa Àjẹta, bàbá wa bá lọ́rin ṣe tí wọ́n wá. Mo rí ẹnìkan bí àfá Àìdára Abdullatif àbí Nasiru Àìdára, jókòjókòó nílé àwọn bàbá wa Àìdára ni bàbá wa ọba Àjẹta ni wọ́n dé sí, ni wọ́n sùn. Wá fà á tó yá sí pé láti bẹ̀ Ọlọ́run ní kó tún sèso dáadáa Èso oore míì tọ́yà sí pé níbàtàn pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n gbéṣẹ́ yìí, a máa léèyàn dáadáa púpọ̀, a sì mọ̀ wọ́n ní ẹni tó nífẹ̀ẹ́ àwọn àlùfáà. Kò sásìkò bó ti dùn tó wípé ń bá wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, but bí ṣe tún wà yìí, ìrìn tún wà lẹ́sẹ̀ mi, ìrìn tí ó sì lè gbé mi jáde nínú Nàìjíríà ni ó wà lẹ́sẹ̀ mi báyìí, so tí mi ò lè dúró. Àmọ́ ńgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n pe àfáà Ahmad Yushau tó ń jẹ́ Magají ní ọ̀dọ̀ àwọn bàbá wa Aidara tó wá sọ fún mi, mo á ní mi mẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù, àmọ́ kan náà àwọn ọmọ bàbá ni. Mo á ní kó gbé fóònù ọ̀hún fún mi kí n kí ẹni náà, mo wá mo kí. Àmọ́ mo ti ní Ìlọrin láti wà ńlọrin lénìí, téyún ní tó ti wà ní tí mo sì ti pláàni pé mo ń dé kí n kúrò ńlọrin, kí n gba, kí n bọ́ sórí ìrìn mi ni. So lélẹ́yìí fi wá lélẹ́yìí ṣẹlẹ̀ yìí, so kí n dé bí kí n kí àwọn. So àwọn èèyàn tí wọ́n á ń pè mí gan-an, wọ́n á ń ṣàlàyé fún mi ní à báwo ló ti rọrùn kí n pínra mi, kò rọrùn kí n pínra mi bí ibi tẹ́ èèyàn ò lè dúró méjì méjì, òun nìkan kó dúró. La yashghulu al-mar'u hayyizayn fi waqtin wahid. Èèyàn ò lè, mi ò lè wá ń bí nísìn lásìkò yìí náà kí n tún wà níbòmíì, kò rọrùn. So nípa bẹ́ẹ̀ èèyàn wà níbì kan, ààyè ìkejì ó pa sófo ni títí tí ó fi débẹ̀. Lára bẹ́ẹ̀ àwọn tí wọ́n ti wá ń pè mí, Hájì Razaki Abbas ó pè mí, Hájì Kadiri ó lè márùn, Hájì Kadiri Sọlágbẹrú, àwọn àlùfáà wa ní Sóró, bàbá Mukadam Dambornu, wọ́n pè mí, wọ́n á ṣe gbogbo àlàyé yìí fún wọn. Bàbá yẹn pé wáàsí ni àwọn Mukadam Dambornu wọ́n ń bọ̀ lọ́la, mo wá fi wáàsí tèmi mo fi kún tiwọn. So àmọ́ kí n yà kí n sì kí ká ṣe ìwọ̀nba kan tí a bá lè ṣe ládùúgbà ká ṣe. Àwọn àlùfáà wà bí wọ́n lìdí wa níbi àdúrà ọ̀hún. Ibi tí mo wà níbẹ̀ n tó fẹ́ jọba yìí náà ni, pẹ̀lú pé èyí òun ti pẹ́ díẹ̀, àmọ́ à ń yẹ òkú máa ń fi nǹkan kalẹ̀ téèyàn máa ń bẹ́ẹ̀yàn bá ti lọ, kò sí nǹkan tó kù fún tí wọ́n lè máa rán létí àfi nǹkan tó bá ṣe kalẹ̀, tó bá fi ìrántí ara ẹ̀ kalẹ̀. Tó bàbá wa yìí náà wọ́n á fi ìrántí ara wọn kalẹ̀. Mo wá sọ ń bẹ, òun náà ni màá tún màá bóyá màá mú wá ń bí náà nísìn pé àfáà ní daqatu qalbil mar'i qailatun lahu. Bá a ṣe mí lókè mí lọlẹ̀ yìí, n tó ń wí fún wa ní pé innal hayata daqa'iqun wa thawani. Ìṣẹ́jú akàn àti ìṣẹ́jú gan-an fúnra ẹ̀ náà láyé yìí. Bẹ́ẹ̀ yẹn ó mi lókè mí lọlẹ̀, báwọn onímọ̀ bá àwọn tó bá kọ́ mímọ̀ dókítà àwọn lè sọ, pàápàá jùlọ àwọn cardiologist, pé 72 times ó ní gbùkú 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 tọkàn omi.
Tí ó fi ṣiṣẹ́, tí ó pọ́ǹpù ẹ̀jẹ̀ yípo ara. Ọlọ́run fún wa létí méjì, ó fún wa ní ẹnu kan, ó fún wa lójú méjì, ó fún wa ní kíndìnrín méjì. Bí kan ò bá ṣiṣẹ́, ìkan ó máa ṣiṣẹ́ ìyókù. Àmọ́ ọkàn òun nìkan ni, bó bá daṣẹ́ lẹ̀, ó daṣẹ́, ó dúró nù ni, kò sí nǹkan kan míì mọ́. So daqatul qalbi, daqatu qalbi al-mar'i qailatun lahu. Mímí lòkè tó mí lọlẹ̀, tọkàn rẹ̀ ń ṣe puku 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 ni. N tó ń wí fún ẹni pé innal hayata daqa'iqun wa thawani. Ìṣẹ́jú náà ló ní láyé, ìṣẹ́jú àkàn àti ìṣẹ́jú gidi. Farfa'a li nafsika qabla al-mawti ba'da al-mawti, ba'da mawtika zikraha. Fìrántí tí ó tó bá kú tán tí wọ́n máa rántí fi kalẹ̀, torí pé azikiru lil insani umrun thani. Ká rántí èèyàn lẹ́yìn ìgbà tó ti kú, ó tún ń ṣẹ̀mí padà nù ni. Àmọ́ nǹkan tí wọ́n rántí èèyàn sí dáadáa ni o. Sọ bẹ́ẹ̀ wọn bá fi dáadáa kalẹ̀, wọn lè rántí ẹ̀. So bẹ́ẹ̀ yẹn bá bọ́ bá bímọ láyé, ẹ̀ṣọ́ ni. Bó bá lówó, ẹ̀ṣọ́ náà ni. Alimalu walbanu, Alukurani ni bisimilahi Rahman rahim, alimalu walbanuna zinatul hayati dunya walbaqiyatu salihatu khairun inda rabbika thawaban wa khairun amala. Owó, ọmọ, zinatul hayati dunya, ẹ̀ṣọ́ ayé ni. Walbaqiyatu, ọ̀rọ̀ rí, gbólóhùn rí, iṣẹ́ rí, òní ṣẹ́kù fún yàn. Ntí ṣẹ́kù fún yàn ni bákìyàtù sọ̀lẹ̀hátù nù ni khairun, òun ló dáa jù, ló lóore jù téèyàn lè lọ bá lọ́dọ̀ Ọlọ́run tó bá lọ. Wa khairun amala, òun ló sì dá kéèyàn máa lérò yìí pé ẹ̀jẹ̀ ń wá. Wọ́n bá ní pé, wọ́n bá ní pé kí ló ń wá kiri, kí ló ń lé kiri, kó sì wá iṣẹ́ rẹ̀ mò ń lé kiri, ọ̀rọ̀ rẹ̀ ni mò ń lé kiri, ìwà rẹ̀ ni mò ń lé kiri, òun ni mò ń wá kiri, òun ni hope, òun ni amalu, òun la gbìyèlé òun. Bẹ́ẹ̀ bá ti yàtọ̀, tó bá ti yàtọ̀ síṣẹ́ rẹ̀, kò ságbìyèlé kan téèyàn lè ní níwájú Ọlọ́run tó tayọ iṣẹ́ rẹ̀. So iṣẹ́ rẹ̀ ni bàbá wa Ibrahim Fọlọ́nṣọ́ Kàwú tí wọ́n ṣe, òun náà ló gbé gbogbo kálukú wáyé, òun náà ló gbé. So òun ni àwọn ọmọ náà lè jogún tí wọ́n bá, táwọn náà bá kọ̀ntínú bẹ́ẹ̀ lóore dáadáa, ó máa fi ṣẹ́kù. So ó sì dájú pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ làwọn èèyàn fi ń dà mí láàmú. Eléyìí ń pè mí ní, ah, oh, ó ti tó, mo ti gbọ́ lọ́dọ̀ ẹnìkan ni. Ẹlòmíì yóò tún pè mí, yóò tún ní pé, ah, torí ẹnìkan wà mọ́ ní, tí bàbá, mo mọ bàbá, kì í ṣe pé mi ò mọ bàbá, àmọ́ mi ò fi bẹ́ẹ̀ ní closeness sí àwọn tí wọ́n jẹ́ ọmọ. Àmọ́ gbogbo àwọn tí wọ́n close mẹ́mi náà, tí àwọn ọmọ close mọ́, tí wọ́n ìjẹ́rìí wọn náà níjẹ́rìí Ọlọ́run. So kọ́lọ́run ọba kó bá kẹ́ bàbá wa náà. Ọlá al-Qur'an, ọlá gbogbo dáadáa tí wọ́n ṣe, ọlá iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ rí tí wọ́n ṣe, ọ̀rọ̀ rí tí wọ́n sọ, ìwà rí tí wọ́n hù, ìrìn rí tí wọ́n rìn, kọ́lọ́run ọba kó bá múládẹ́, kó bá fi kẹ́ wọn. Ọlá bismillahir Rahmanir rahim. Allahumma inna nabra'u min hawlina wa min quwwatina ila hawlika wa quwwatika wa nataqarrab ilayka bihadhihi al-ad'iyah an takfira li'abdika Ibrahim Kawu Fọlọ́nṣọ́ wa an tuskinahu al-janna wa an tarhamahu wa an takfira lahu dhunubahu wa tuksilahu بالماء البارد والثلج ونقيه من الذنوب كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم اغفر له واحشره مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله الله أستغفر الله
أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله أستغفر الله الله أستغفر الله
الله الله
أستغفر الله إن الله غفور رحيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وسلم.
اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم.
شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه
لا إله إلا الله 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 لا
إله إلا الله
محمد رسول الله صلى الله عليه وسلم.
اللهم أهد ثواب ما قرانا.
آمين.
ونور ما تلونا.
آمين.
هدية واصلة منا.
آمين.
ورحمة نازلة منك.
آمين.
إلى روح عبدك.
آمين.
إبراهيم. ولو إن شاء اللهم ارحمه.
آمين.
واغفر له.
آمين.
واحشره مع الذين أنعمت عليهم.
آمين.
من النبيين والصديقين والشهداء والصالحين.
آمين.
وحسن أولئك رفيقا.
آمين.
Ẹn tó kù tí bàbá lè máa jẹ láǹfààní náà la ṣe àdúà irhamu amwatakum bid-du'a'i was-sadaqat. Tá bá ṣàdúà, oúnjẹ àjẹkà, àjẹ ìrẹsì, àjẹ kìíní láti gbára ró ni, àmọ́ láti gbẹ́mí ró, oúnjẹ mi òun náà ni àdúà. Táì òkú bá ti kọjá sọ́hùn, ó ti datẹ́gùn, kò sára yìí ń bẹ̀ mọ́. Ara ló ń jẹ gbogbo èyí tá ń jẹ ọkà kankan kó lè dàgbà kó lè wà. Àmọ́ nǹkan tí ó jẹ́ tẹ̀mí òun náà làdúà. Tó kú bá ṣe wá kọjá síbi tó kọjá sí, àwa ròyìn pé wọ́n kú ni wọ́n kú. Inna nahnu nuhyil mawta wa naktubu ma qaddamu wa atharahum. Inú àtharu wọn ni jíjókòó tá a jókòó yìí. Inú àtharu wọn làwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa ni. Inú àtharu wọn òun náà ni ọ̀rọ̀ rẹ̀ tẹ́nìkọ̀ọ̀kan wá ń sọ nípa wọn àbí tá a mọ̀mọ́ wọn. Ọlọ́run ní òun ó jí àwọn òkú náà dìde pé máa wo ohun kan tí wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀. So bàbá wa yìí ó dájú yìí pé ẹ̀mí wọn wà ń bí nìsín pẹ̀lú wa, wọ́n sì máa wò wá pé alágbájá ìwọ náà wà ń bẹ̀ tó, ìwọ náà wà ń bẹ̀, ẹni tí ò wá pé eléyìí ó sì wá lójú ayé mi, ó sì ń ó súnmọ́ mi, ó sì ń pera ẹ̀ ní tèmi. Ẹnu ìta ní òun náà ní nípa àdúrà òní bókù ni tí sàárà tí irun tí hajj ṣíṣe tó bá ti lè rinlẹ̀ yìí pé yóò bá òkú tí wọ́n ṣe hajj fún, tó fi hàn yín pé àdúrà ó bókù. Sọ ẹni tó bá ládùúgbò yìí bókù, ìsọkúsọ ló ń sọ ni. Ẹni tó fi hàn yín pé òkú tó kú tá a gbé kalẹ̀, tá a kírun, tá a.
Tá à ń ṣe sọ̀látùl janaza fún, kí là ń ṣe nínú sọ̀látùl janaza? Ìbá dùà ni, ó sì ti kú. A ṣe kúkú lọ jù ú sínú sàárè láì kírun, láì ṣàdúà. Àdúà nírun táǹkì ni in tó fi hàn yín pé à ń ṣàdúà ni, ó fi hàn yín pé àdúà ó bòkù. So ẹni tó lọ bá nẹ́bí pé ìyá òun fẹ́ ṣe hajj fún, òun fẹ́ ṣé lọ́n bá ṣe sàárà ó bá tànẹ́bí ní sàárà ó bá mọ̀nà. So tí hajj tó jọ́rọ̀ yẹn tọ́lọ́hún,
Àrẹ ọba bòkú.
Tí ládàá rẹ̀ ó bá bòkú.
Gbogbo ń tá a bá tún ṣe ládùúgbò náà yọ bòkú.
Yóò bòkú. Tó gbogbo ìta ṣe yìí náà yóò bá bàbá wa.
Gbogbo èyí tá a ṣe yìí náà Ọlọ́run mú ládàá rẹ̀ bá bá wa.
Ẹ má dàbí àwọn kan tí wọ́n pé wọ́n ń lọ gbàgbé òkú wọn ni o.
Wọn ni ẹ má dàbí àwọn kan tí wọ́n gbàgbé òkú wọn.
Ipe yẹ iṣu minal akhirah kama ya'isa al-kuffaru min ashab.
Abẹ́lẹ̀ kúbọ̀.
يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور.
Ká má tẹ̀lé àwọn kan tọ́lọ́run ti bínú sí, tọ́já sí pé yẹ iṣu minal akhirah, wọ́n ti jákàn lọ́rùn yìí pé ọ̀run kan bẹ. Kama ya'isa al-kuffaru
من أصحاب القبور.
Báwọn kèfèrí ti jákàn lára òkú wọn tí wọ́n fi sí sáré pé ó ti kú, ó ti kú, ó ti lọ ní àdúrà ó lẹ́ ń ṣe fún Ọlọ́run fẹ́ ká ṣàdúrà, Ọlọ́run sì ní ká ó pa wá láṣẹ bẹ́ẹ̀ pé Rabbi irhamhuma
كما ربياني صغيرا.
Ọmọ ó ṣàdúrà fókù ẹ̀. Ànábì ní al-mawta kal-gharik yantadhiru du'aa min ashabihi wa zawihi wa ahlihi yalhaqu fa idha lahiqahu
كان أحب إليه من الدنيا وما فيها.
من الدنيا وما فيها. Tó àdúrà bókú bá ti kú gbàm, ó ti dà ó bí ẹni tó tẹ̀rì sódò ni, ó ń retí ẹni tó fẹ́ fà á yọ, òkú náà ń retí ẹni tó fẹ́ ṣàdúrà fún, àwọn ń retí àdúrà látọ̀dọ̀ ọmọ, látọ̀dọ̀ ìyàwó, látọ̀dọ̀ ẹbí, látọ̀dọ̀ ará, látọ̀dọ̀ ọ̀rẹ́. Tí wọ́n bá ṣàdúrà ní fún, yóò dùn mọ́ ju gbogbo nǹkan lọ. Tó àdúrà náà la ṣe yìí, kọ́lọ́n kó bá múládẹ́ bá, kọ́lọ́n kó wá san gbogbo wa náà lẹ́san, gbogbo wa bá ṣe pé síbí tá a jókòó tá a farabalẹ̀, kọ́lọ́n bá kó san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san dáadáa. Ọlá al-Qur'an, ọlá Nabi Muhammad, ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Gbogbo àwọn ọmọ bàbá.
Wọ́n ní gbogbo àwọn ọmọ bàbá.
Ájì wa Tọ́ṣọ́.
Ájì wa Tọ́ṣọ́.
Lẹ́yìn náà bàbá.
Ájì bàbá.
Lẹ́yìn Ájì Abdulkadir.
Alhaji Abdulkadir.
Ájì wa Túnjí.
Ájì Túnjí.
Láyínká.
Láyínká.
Kálẹ̀.
Kálẹ̀ Kàwú.
Tọ́lágbé.
Tọ́lágbé Kàwú.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Wọ́n ní gbogbo yín bẹ́ẹ̀.
Kọ́lọ́wọ́n bá kó dúró tì yín.
Wọ́n ní kọ́lọ́wọ́n bá kó dúró tì yín.
Kọ́lọ́wọ́n bá kó pẹ̀lú yín.
Kọ́lọ́wọ́n ó pẹ̀lú yín.
Bí bàbá bá ti lè òun kó dàgbà tó.
Wọ́n ní bí bàbá ti lè wò kí wọ́n dàgbà tó.
Ọmọ ò ní fẹ́ kí bàbá òun lọ.
Ọmọ ò ní fẹ́ kí bàbá òun lọ.
Àìfẹ́.
Àìfẹ́. Ájì wa Mashood Mustapha, àwọn náà ń kí àwọn bàbá Mudirul Markaz.
Ájì Mashood Mustapha.
Ájì Mashood Mustapha.
Ṣé ti Sóbí?
Ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀.
Tó ẹ̀yìn gbogbo wọn la ṣàdúrà.
Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ pátápátá làwọn ṣàdúrà fún lápapọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á jókòó.
Àtọmọmọ.
Àti ọmọ ọmọ.
Àtàwọn tí wọ́n.
Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí bàbá.
Àti gbogbo wa náà ta wá.
Àti gbogbo àwọn náà ta wá pátápátá. Ẹ dákun, ẹ jẹ́ ká jókòó nítorí kọ́lọ́hún.
Gbogbo àwọn tá a tẹ̀lé, àwọn tá a tẹ̀lé wa, ẹ dákun, ẹ jẹ́ ká lọ wá bí jókòó sí. Ẹ jọ̀ọ́, ẹ wá bí jókòó sí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ń ṣàdúrà lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ọba kó pẹ̀lú kálukú wọn.
Wọ́n ní kọ́lọ́ wọn pẹ̀lú kálukú.
Àyè tí bàbá ń dí, kọ́lọ́run ọba kó bá wọn dí.
Wọ́n ní gbogbo àyè tí bàbá ń dí, Ọlọ́run kó má ṣáà dí fẹ́ni kọ̀ọ̀kan yín.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìlú Ìlọrin, Ọlọ́run kó má jẹ́ ó bàjẹ́.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
Bàbá wa ọba ìlú Ìlọrin, ṣéèwù.
Ẹ tún ṣe ṣe.
Ṣéèwù.
Àtúnṣe.
Ṣéèwù. Wallahu yasimuka minan nas, la takhafu daraka wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Kọ́lọ́run kó jẹ́ kó lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Kọ́lọ́n lọ́ra mi bàbá ọba ìlú Ìlọrin.
Ìlọrin, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìlú Ìlọrin, kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́.
Gbogbo àwọn ìfàyàbalẹ̀.
Ìfàyàbalẹ̀, ìfọkànbalẹ̀.
Balẹ̀.
Ìfàyàbalẹ̀.
Ìfọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀.
Kọ́lọ́run kó fi sílùú.
Kọ́lọ́n kó fi sílùú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀.
Bó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́.
Wọ́n ní ó ti wà ń lù Ìlọrin tipẹ́tipẹ́.
Bó ṣe ti wà ń bẹ̀.
Bó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́.
Tó fi já sí pé àkọ́kọ́ ọba náà Abdulsalami ló ń jẹ́.
Tó yẹ pé ní àkọ́kọ́ ọba Ìlọrin, Abdulsalami ni wọ́n ń jẹ́.
Madinatu Salami náà ni.
Madinatu Salami, ìlú ìfọ̀kànbalẹ̀ náà ní Ìlọrin.
Kọ́lọ́run bá ìfọkànbalẹ̀ ọ̀hún, àlàáfíà ọ̀hún, kọ́lọ́run má yọ kúrò.
Ìfọ̀kànbalẹ̀ ọ̀hún, àlàáfíà ọ̀hún, kọ́lọ́ má mú kó lù Ìlọrin.
Ọ̀là àwòsílẹ̀ sálámà.
Allah li ali salami Allah.
Bidari salami tahiyatan wa salama.
Allah awsili salama Allah li ali salami Allah fi dari salami tahiyatan wa salama.
Kọ́lọ́run bá kó bá ṣe bẹ́ẹ̀ o.
Wọ́n ní kọ́lọ́ bá wa ṣe bẹ́ẹ̀.
Fi ìfọ̀kànbalẹ̀ àtàláfíà sílẹ̀ ẹnìkọ̀ọ̀kan.
Ìfọ̀kànbalẹ̀ àtàláfíà kọ́lọ́ ń fi sílẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá.
Àwọn olóṣèlú wa.
Àwọn olóṣèlú wa.
Lọ́tún àti lósì.
Lọ́tún àti lósì.
Ká farabalẹ̀, ká má dàlúrú.
Wọ́n ní kẹ́ farabalẹ̀, kẹ́ dákun, kẹ́ má dàlúrú.
Ká má kó pákàleke lé àwọn èèyàn láyà.
Kí ẹ má kó pákáleke lé àwọn ènìyàn láyà nítorí pé a fẹ́ du ipò ayé.
Ọlọ́run ló ní ipò lọ́dọ̀.
Wọ́n ní Ọlọ́run ọba lọ́ba tó ní ipò lọ́dọ̀.
Gbogbo yín ọmọ ìlú lẹ̀ ń jẹ́.
Wọ́n ní ọmọ ìlú náà ní gbogbo yín sì ń jẹ́.
Gbogbo yín ọmọ ọba Ìlọrin lẹ̀ ń jẹ́.
Gbogbo yín ọmọ bàbá ọba Ìlọrin ní gbogbo yín jẹ́.
Gbogbo yín ọmọ àwọn àfáà Ìlọrin lẹ̀ ń jẹ́.
Ọmọ àfáà Ìlọrin ní gbogbo yín jẹ́.
Àwọn aláàfẹ́ ìṣòṣèlú.
Wọ́n ní aláàfáà kì í dá sọ́rọ̀ òṣèlú, kì í ṣe òṣèlú, kì í ṣe òṣèlú.
Àfáà lè dá sọ́rọ̀ òṣèlú mọ́.
Àfáà lè dá sọ́rọ̀ òṣèlú.
Àmọ́ kó ṣòṣèlú ni ò dá.
Wọ́n ní kò kó ṣe òṣèlú ni kò dáa.
Nínú kó dá sọ́rọ̀ òṣèlú ni kó lè sọ fún wọn pé eléyìí ẹ̀ ṣe é dáa.
Nínú kó dá sọ́rọ̀ òṣèlú ni pé kó sọ pé ní eléyìí ẹ̀ ṣe dáa.
Eléyìí ẹ̀ ṣe é dáa.
Eléyìí ẹ̀ ṣe dáa.
Ẹnu tó ní ó dá sòṣèlú náà nù.
Ó dá sòṣèlú nìyẹn.
Àmọ́ kò ní ṣòṣèlú.
Àmọ́ kò gbọ́dọ̀ ṣe òṣèlú.
Partisan politics ni àfa ò ní ṣe.
Wọ́n ní partisan politics òun ní àfa ò gbọ́dọ̀ ṣe.
Nísìnyí àájì.
Haji Masudi Mustapha Yinka Aluko àtàwọn tí wọ́n wà ń bẹ̀ tán jọjọ́ lóṣèlú.
Òun la rí bí ni o ni mo ṣe ń sọ̀rọ̀ rẹ̀ o.
Wọ́n ní àwọn ẹ̀yìn làwọn rí bí làwọn fi ń sọ̀rọ̀ yín.
Òun nísìnyí.
Pé Haji wa Masudi Mustapha.
Ọmọ wa kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọmọ àwọn ní sà. Bẹ́ẹ̀ ni.
Ọmọ wa ni.
Wọ́n ní ọmọ wa ní.
Ìjọmọ wa tó jọmọ wa.
Wọ́n ní ìjọmọ wa tó jọmọ wa ni.
Òun fẹ́ du, òun fẹ́ lọ òṣèlú.
Tó bá lóun fẹ́ lọ òṣèlú.
Káwọn olóṣèlú máa play bí wọ́n ti play politics wọn.
Káwọn olóṣèlú máa play politics wọn bẹ́ẹ̀ tí play rẹ̀.
Àfẹ́ play politics.
Àfẹ́ ò kì í play politics.
Àmọ́ kí wọ́n play rẹ̀ dáadáa.
Àmọ́ kẹ́ ẹ play politics yín dáadáa.
Kí wọ́n play rẹ̀ kó neat.
Kẹ́ ẹ play rẹ̀ kó neat dáadáa.
Èyí òun ló dáa ní ó máa ń fà ní wá fún ìlú.
Wọ́n lé yín lọ dáa tí ó sì mú àǹfààní wá fún ìlú.
Ọlọ́run yóò pẹ̀lú yín, yóò sì kún yín.
Ọlọ́run ó pẹ̀lú yín, yóò sì kún yín, yóò jẹ́ sọ̀kalẹ̀ síbi re.
Kálàáfíà wà.
Nílọrin.
Wọ́n ní kí àlàáfíà wà nílọrin ní kẹ́ ẹ máa dù, kẹ́ ẹ sì máa sáré fún.
Bọ́lọ́ṣèlú kan bá rí pé àfi kí àwọn èèyàn kú, àfi kí wọ́n pa wọ́n, àfi kí nìkan, ta ló ṣèlú lé lórí?
Wọ́n ní bí olóṣèlú bá dúró ń do pé ní káwọn èèyàn kú lò wọ́n sáfi débi tí ń lọ, báwọn èèyàn bá kú, ta lọ fẹ́ ṣèlú lé lórí?
Àwọn èèyàn ṣá ló ṣèlú lé lórí, wọ́n ń ṣèlú lórí igi ni.
Tí wọ́n máa ṣèlú lórí igi ni?
Wọ́n ń ṣèlú lórí ẹranko.
Wọ́n á ṣèlú lórí ẹranko ni?
Èèyàn náà ni.
Èèyàn náà ni.
So ká ṣe bí wọ́n ti ṣe láyé.
Wọ́n ní ká ṣe òṣèlú gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ tá ń ṣe láyé.
Kí kálukú play ẹ sọ tó ṣe fún lù.
Wọ́n ní kó sọ ohun tó ṣe fún lù ú.
Má parọ́ fún lù.
Má sì parọ́ fún lù ú.
Ẹ̀hẹ́n, má ṣẹ̀tàn.
Má sì ṣẹ̀tàn.
Ẹ̀tàn ni ò da.
Ẹ̀tàn ni ọ̀dá.
Irọ́ ni ò da.
Irọ́ ni ọ̀dá.
So káwọn àwọn olóṣèlú kí wọ́n ní sùúrù. Mo torí mo gbọ́ nígbà tá a délé ni mo ń gbọ́ pé wọ́n tún para wọn kan, wọ́n tún jà kan.
Wọ́n nígbà táwọn dé, àwọn tó gbọ́ pé àwọn kan jà, wọ́n para wọn.
So kí kálukú lọ ṣe sùúrù, Ọlọ́run ó pẹ̀tù sí yín.
Kóńkálukú ó lọ ṣe sùúrù, Ọlọ́run ó pẹ̀tù sí yín lọ́kàn o.
A ó sì lè sálámà.
Allah.
Ahálẹ̀ sálámì.
Allah.
Ìdarí.
Gbogbo ẹ̀yin tẹ́ mú tẹ́ kò ná bàbá Markaz, bàbá Mudiru Markaz, wọ́n jíṣẹ́ yín o, tí wọ́n mú owó àdúrà wá, ajíwá Masud Mustapha, àwọn ọmọ bàbá àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, gbogbo wọn ni wọ́n jíṣẹ́ yín. Haji Razaki Abbas, wọ́n jíṣẹ́ owó yín fún bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ mú wá, owó yín lọ́dọ̀ wọn yà yín o. Ọlọ́run jẹ́ kí gbogbo yín ó lálùbáríkà, Ọlọ́run jẹ́ kẹ́yìn bàbá ó dájú.